Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́, Alhaji.
Ẹ ra sà, orúkọ yín àti tẹ̀ ti wá?
Adékúnlé Adélékè lórúkọ mi sà.
Ta lọ́sẹ̀ yín, ta lẹ́sẹ̀?
Ìyá ìyàwó mi ni wọ́n gbọ́mọ mi dání tí wọ́n gbọ́mọ mi fún mi o.
Ìyàwó yín kọ́?
Wọ́n ti rán lọ sí Libya.
Ọ̀rọ̀ ìyàwó yín lọ Libya?
Ẹ, àwọn ìyá ẹ̀ lọ rán lọ Libya.
Níbo lẹ ti wá?
Ìbàdàn mo ti wá sà.
Lẹ́tẹ̀ fìlà báyìí. A máa tẹ fìlà ń bàdàn ni ọdún ọ̀tọ̀dọ̀ àwọn mọ́gàjì fa ibi etí ẹ̀ wàá fà báyìí, ẹ jẹ́ nǹkan ẹ fà báyìí, ẹ fà báyìí, tẹ́ ẹ bá fà báyìí tún lè fà báyìí.
Ìbàdàn kẹnu.
Ìbàdàn kẹnu rẹ wo ni Ìbàdàn kẹnu rẹ ń gbọ́dọ̀ yín Ìbàdàn àjàre.
Ọlọ́nṣogo.
Ọlọ́run ṣògo. Ẹ sọmọ Ìbàdàn gangan náà?
Ìbàdàn ni mí gangan.
Níbo la gbolé yín Ìbàdàn?
Bàdékújàgò, Àjíà.
Okònù Ìbàdàn, ìgboro ńkọ́?
Mi ò dàgbà sí bíbá.
Ah, ẹ Ẹ dàgbà síbí, ẹ lọ béèrè tẹ bá délé o.
Mi ò dàgbà sí bíbá lọ.
Abẹ́ ìṣe Ìbàdàn gangan ni?
Ìbàdàn gangan ni mí.
Ẹ ṣọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ Ìbàdàn gangan ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣé daddy yín ní Ìbàdàn àbí mummy yín?
Àwọn méjèèjì.
Ah, ah. Bẹ́ẹ̀ ṣe wáyé, ó yẹ kẹ́ ẹ ní local government ẹ lè ní mẹ́rin.
Ẹgbẹ́dá.
Ẹgbẹ́dá àti bo?
Ẹ̀ẹ̀kan tó mọ̀.
Tìgboro ńkọ́? Ah, ṣúgà já, ẹ má dáhùn àwọn ẹni bí wà bí tí wọ́n mọ̀ fi mí sí ẹ̀yẹ. Fìlà bó lẹ ṣé bẹ́ẹ̀ ṣe mọ̀ gẹ́ fìlà yín gangan ni?
Bẹ́ẹ̀ ni.
Bó bẹ́ẹ̀ sì rẹ mọ̀ gẹ́ gangan ni. Ah, kí ló dé ẹ láìkẹ́ bẹ́ẹ̀? Tẹ́ bá fẹ́ lọ́lé àná bẹ́ẹ̀ ṣe gẹ̀ ni, tẹ́ bá fẹ́ wọ ibi tí ẹ kò ga púpọ̀, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ orí yóò kọ́ fìlà yín fa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bẹ̀rẹ̀ ni, ẹ láìkẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá wà lórí ọ̀kadà bẹ́ẹ̀ ṣe mọ̀ gẹ̀ ni, atẹ́gùn ó gbé.
Ah, màdé yọ sọ́wọ́.
Ẹ pilẹ̀ láìkẹ́. Ẹ lówó yín tán ni o, àwa ó tún kàkó, ẹ̀yin ò kàkó rárá. Ẹ bó ni wọ́n ṣe rán ìyàwó yín ní Libya lẹ́ẹ̀dẹ̀ yín?
Ẹ, iṣẹ́ tí mo ṣe, ṣe kápẹ́ńtà ni, mi ò kì í gbélé. So ibi iṣẹ́ ni mo wà tí mo ti pè pé báwo ni, ó ní òun ò sí lé. Ah, ibo ló lọ? Ó lóun lọ sọ́dọ̀ àwọn parents òun, pé òun fẹ́ lọ kí wọn fún ìtúnu àwẹ̀ ní last year. Ok, ọmọ mi kọ́, lóun ti gbé lọ sọ́dọ̀ àwọn parents òun. Àwọn tó ṣe máa gbọ́mọ mi lọ sí ọ̀dọ̀ àwọn parents ẹ̀, ibo ló dà? Ó lóun fẹ́ travel lọ síbo, ó lóun lọ sí ibi táàbù òun lọ, kò sọ́bẹ̀ fún mi. So ìgbà tí mo wá gbá àwọn parents ẹ̀ lọ sí human rights kan, ibẹ̀ mo ti mọ̀ pé Libya ni wọ́n rán ọmọ wọn lọ. Àwọn yẹn ò ṣiṣẹ́ lórí case yẹn rárá.
It's alright. Bẹ́ẹ̀ bá jáde lọ yẹn, as in travelling tẹ́ máa lọ ṣiṣẹ́ yẹn, ẹ máa ń lò tó oṣù mélòó kẹ́ ẹ tó wálé?
Mo ti wá pẹ́ ju oṣù kan. Ṣùgbọ́n tí màá rí, mo máa ń pẹ́ travel, but since mo ti wá máa rí, mo máa ń pẹ́ tó Àbújá, mo máa ń ná jù.
Kò yẹ tó máa lọ kan lé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ tẹ́ bá lọ bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ máa ń rántí láti fi nǹkan tíyàwó yín ó jẹ sílẹ̀ nílé àtọmọ?
Ah. Bẹ́ẹ̀ ni, ọ̀sọ̀ọ̀sẹ̀ mo máa ń fowó ránṣẹ́.
Bí wá 1,000 lọ́sọ̀ọ̀sẹ̀?
Láéláé, pé mi fowó oúnjẹ ránṣẹ́ ₦7,000 ni.
Lọ́sẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ máa oúnjẹ sílẹ̀ lé.
Ah, ẹ sùn wọn wá ṣiṣẹ́ ni?
Òun ò ṣiṣẹ́ kankan.
Why, kò kọ́ṣẹ́ ni?
Oṣù ní tẹ́lẹ̀ lòun kọ́ fún mi kí n tó mí tiẹ̀. Mo dẹ̀ ní kó ní sùúrù kọ́ ọmọ ọwọ́ ẹ̀ fi dàgbà díẹ̀, pé káyé fi bá wá machine rà sí shop, but nígbà tó dẹ̀ ní sùúrù tó fi lọ sí Libya.
Àwọn òpè tó ń jìyà nítorí ìyà ni wọ́n léèyàn lọ Libya. Gbogbo orílẹ̀-èdè táwọn èèyàn máa lọ, tí bá ti gbọ́ bí téèyàn lọ, àwa mọ̀ bóyá ó lọ láti jápa. Ìyà ni wọ́n léèyàn lọ Libya. Ṣé ìyà ń jẹ́yàwó yín ni?
Àwọn òbí ẹ̀ wọ́n lọ́ ń lọ́ gbégbèsè yẹn fún èmi ò bá ro gbogbo yẹn. Mi tẹ mi nígbà tó sọ fún mi gan, mo ní má lọ anywhere.
Wàá sọ fún mi pé òun lọ Libya?
Kò sọ fún mi.
Ok, ọkàn sọ pé
òun fẹ́ travel ni. Ìgbà tí mo lọ sí human rights tí mo lọ yẹn, ibẹ̀ làwọn yẹn ti bèèrè lọ́wọ́ daddy ẹ̀ pé ibo ni ọmọ wọn lọ. Àwọn yẹn lọ́wọ́ ibẹ̀ lè bàbá ẹ̀ sọ pé àwọn wọn lọ sí Libya.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ifọ̀.
Ok, Ifọ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Kì í sọ ọmọ Ìbàdàn.
Bẹ́ẹ̀.
Níbo làwọn òbí ẹ̀ wà?
Ifọ̀ náà wà.
Ifọ̀ náà wà.
Bẹ́ẹ̀.
Níbo lẹ́yìn wà?
Ìbàdàn bíbá ni mo wà.
Ìbàdàn lẹ́yìn gbé?
Bẹ́ẹ̀ ni.
Níbo ló ń gbé pẹ̀lú yín?
Ìbàdàn náà la jọ ń gbé bíbá.
So Ìbàdàn ló ti lọ sí Ifọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Kí lorúkọ àwọn òbí ẹ̀?
Badiu.
Ẹ ní fọ́tò wọn?
Òun lè lè sà.
Ó yá.
Ibi tí ẹ ti wáyé, torí ẹ ti wáyé báyìí rí tó dínà pé òun ò mọ̀ mí rí.
Ìyá ẹ̀dánú àwọn tó wà Ló gbọ́ ọmọ dání yẹn.
Ló gbọ́mọ dání yẹn. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ́mọ̀ dúró tì í.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó yín dà ń bẹ̀?
Òun ni.
Ló wọlé sí un?
Bẹ́ẹ̀ ni sir.
Tó dúró tì ìyá rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ wọn?
Ṣé yẹ gangan? Mi ì mọ ọkọ̀ yẹ gangan.
Ah, kí ló kọ bàbá wọn rẹ̀?
Badiru.
Báwo ni àwọn èèyàn ṣe mọ Bádírù yẹn?
Electrician ló ń ṣe ní Ifọ̀, bọ́ ní ìsọ ti di àáfà. Bẹ́ẹ̀ ni, mọ́mí ẹ̀ yìí ṣiṣẹ́ ní pọ́tù Ọbásanjọ́.
Bádírù, àáfàá Bádírù ní yín báyìí o. Electrician náà pè yín tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn ẹ ti dà àáfàá. Àáfàá Bádírù ní Ifọ̀. Níbo lọ́dọ̀ wọn ní Ifọ̀?
Ìdí Àgà.
Ìdí Àgà. Gbogbo ẹ̀yẹ èèyàn wa ní Ìdí Àgà ní Ifọ̀, ẹ bá a pé àáfàá Bádírù o. Àáfàá Bádírù tí ń ṣe electrician tẹ́lẹ̀ tó ti wá di àáfàá báyìí. Kí ló kọ ọmọ wọn yẹn?
Aminat.
Àáfàá Bádírù, bàbá mi ná. Kí làwọn èèyàn tún mọ àáfàá Bádírù sí?
Bàbá Mariam.
Àáfàá Bádírù, bàbá mi ná, bàbá Mariamu àti ìyàwó wọn, ìyá mi ná, ìyá Mariamu tó ń ṣiṣẹ́ ní Ọbásanjọ́ farm, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ yọjú sí wa lágídìgbò, ẹ yọjú sí wa lágídìgbò. Ìyàwó ọ̀lẹ ni wọ́n gbà, ẹnìkan gbọmọ ọ̀lẹ o. Ẹ má dá wàhálà alẹ́ o, ẹ má dá wàhálà alẹ́ o. Àáfàá Bádírù, ìyá mi, bàbá mi náà, bàbá Mariam, ìyá mi náà, ìyá Mariam, ẹ yọjú sí wa o, ẹ yọjú sí wa o, ẹ yọjú sí wa o. À ń jèkúrú kínní kan kọ́tẹ́ mọ́tò gbọ́nbọ́ rẹ̀ sáwo. Bẹ́ẹ̀ bá rán ọmọ tí ń lọ Libya, tọmọ yín wà ní Libya, ọmọ ọkùnrin yìí tiẹ̀ ó ń fẹ́ rọ́mọ rẹ̀ náà, àbí náà? Ọmọ ọdún mélòó lọmọ yín yẹn?
Ó ṣe pé 3 years ni.
Ọmọ ọdún 3 ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé náà nìyá ìgbé lọ yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ́ lọ́mọ gbọ́mọ o, àti ẹ̀fẹ́ rí yín. Ẹ dìde.
Okay, sir.
Àti ìlò fọ́tò wọn nísìnyí, gbogbo ọmọ wọn pé wọ́n yọjú. Ẹ gbà.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.